Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀ká àbọ̀ kú ọjọ́ mẹ́ta.
Ẹ̀kọ́ gbóná, ìjìnlẹ̀ ọ̀rọ̀ ṣoògùn bà, ẹ máa yọ̀ mu.
Ẹ kúlé o.
Ẹ wo ohun tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí ní í ṣe pẹ̀lú àwọn tó ń wojú Olúwa fún ọmọ bíbí àti àwọn tí ọ̀nà dín fún lẹ́nu iṣẹ́ wọn tàbí tí nǹkan le fún lóde ayé.
Bẹ́ẹ̀ni, adira wa lónìí ni o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Wọ́n dán lóhùn.
Àwọn ẹranko méjì kan ń bẹ tí wọ́n jọ ara wọn dáadáa. Ọ̀kan jẹ́ àdán, èkejì sì ń jẹ́ òbẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n jọra lóòótọ́.
Kékeré ẹkùn.
Wọ́n dán lóhùn.
Àwọn mìíràn á ní ẹyẹ ní àdán àti òbẹ. Ẹ wò ó, àdán àti òbẹ̀ kì í ṣe ẹyẹ o, ẹranko làwọn méjèèjì o.
Ṣé ń gbọ́?
Àwọn ẹyẹ tí ń bẹ lóde ayé, gbogbo wọn pátápátá ló yé ẹyin.
Kò sí rọ́ńbẹ̀.
Ṣùgbọ́n àdán a máa lóyún sínú gẹ́gẹ́ bí ọmọ ènìyàn ṣe ń lóyún ni o. Àdán a máa ṣe nǹkan oṣù gẹ́gẹ́ bí obìnrin ṣe máa ń ṣe nǹkan oṣù ni. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Wọ́n dán lóhùn.
A ti sọ àṣírí nípa àdán àti òbẹ̀ nínú àwọn fọ́nrán wa lọ́dún díẹ̀ sẹ́yìn.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ̀.
Bí ènìyàn bá rí àdán kan, bẹ́ẹ̀ èèyàn bá lanú ẹ̀, ènìyàn ò bá àdán mìíràn níbẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Bí ènìyàn bá tún lanú eléyìí, ènìyàn ò tún bá àdán mìíràn níbẹ̀ o.
Kábíyèsí Olódùmarè.
Ìdí sì nìyí tí àwọn bàbá wa fi máa ń pa á lówe wípé àtọlẹ̀dọ́lẹ̀ báyìí ni tàdán.
Àtọlẹ̀dọ́lẹ̀ ń tàdán.
Àṣírí ìjìnlẹ̀ ìmọ̀ sáyẹ́ǹsì Yorùbá pọ̀ nípa àdán àti òbẹ. Àwọn méjèèjì ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó pa wọ́n pọ̀ nítorí pé wọ́n jọ ara wọn dáadáa.
Bẹ́ẹ̀ni, kò fẹ́ẹ̀ sí yàtọ̀ láàrin àwọn méjèèjì gan.
Àdán tóbi díẹ̀ ju òbẹ lọ. Ìdí sì nìyí tí àwọn bàbá wa fi máa ń pa á lówe wípé bá àbáradán a máa fò òbẹ ṣẹbọ.
Kò sí rọ́ńbẹ̀, kò sí rọ́ńbẹ̀.
Ẹ̀kọ́ gbóná, ìjìnlẹ̀ ọ̀rọ̀ ṣoògùn bà, ẹ máa yọ̀ mu.
Ẹ máa yọ̀ mu.
Ẹ wo àdán àti òbẹ wúlò púpọ̀ nínú ìmọ̀ sáyẹ́ǹsì Yorùbá àwọn bàbá wa nígbà wáṣẹ̀.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ̀.
Obìnrin mìíràn ti wọlé ọkọ tipẹ́, àwọn ẹbí ọkọ ti ń bù wípé akọ ọ̀bẹ́pẹ ni, oṣooṣù ló ń fọwọ́ oṣù nù ògiri gbígbẹ.
Sẹ́jọ́ rẹ̀ wá ní.
Tó ní ó sọmọ fúnra rẹ̀.
Ayé tí ń bá a kà wípé ó ti tó ọdún 4 sí 5 tí ò gbọ́ pá tí ò gbọ́ pò. Bó o bá lè gbọ́ fọ́nrán yìí, àsìkò tó tọ́lẹ̀ ayọ̀ sọ nínú rẹ o.
Tó ní ò wá fẹ́ bímọ ni àbí?
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó ń dán lóhùn.
Lóòótọ́ ni ọkùnrin máa ń tètè gbójú obìnrin lọ.
Dáadáa dáadáa.
Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí àtọ̀ ọkùnrin ò bá ì tí ì gbẹ tó sì múnádóko dáadáa, ọkùnrin sì lè fún obìnrin lóyún o.
Dáadáa, tí ó sa kónkóló dáadáa.
Ṣùgbọ́n bí obìnrin bá ti ń kọjá 50 ọdún lọ́jọ́ orí, nǹkan oṣù ẹ̀ ó ti máa dàgbà.
Bẹ́ẹ̀ni.
Àti lóyún ẹ̀, ọwọ́ Ọlọ́run ọba ló wà o.
Ọwọ́ Ọlọ́run ọba ló wà o.
Ọlọ́run sì dá wọn tí.
Àyàfi tí Olódùmarè bá fẹ́ fi agbára ẹ̀ dára, tí Olódùmarè ọba mi bá fẹ́ fi títóbi ẹ̀ hàn ló tún kù o.
Ọba ìkẹ́, ọba ìgẹ̀.
Báwo la ṣe ń lo àdán fún ìbímọ obìnrin tó ń wojú Olúwa fún ọmọ bíbí?
Ọ̀kàrí láì.
Báwo la ṣe ń lo òbẹ̀ fún kí ara ó dẹ ènìyàn lóde ayé? Ẹ wá nǹkan fìdílé láti tún jẹ àǹfààní ìmọ̀ sáyẹ̀nsì àwọn bàbá wa nílẹ̀ Yorùbá o.
Ó yá, mú báírò kó kọ sílẹ̀, mú báírò kó kọ sílẹ̀.
Ẹ̀kọ́ gbóná, ìjìnlẹ̀ ọ̀rọ̀ ṣoògùn bà, ẹ máa yọ̀ mu.
Ẹ máa yọ̀ mu.
Ẹ wo ènìyàn ò wá àdán tó pọ̀ díẹ̀.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Ó lè jẹ́ mẹ́ta, ó lè jẹ́ mẹ́rin, kódà ó lè jẹ́ mẹ́fà.
Ó lè jẹ́ 15 gan.
Èso ẹ̀mú àgbò tó pọ̀ díẹ̀.
Èso ẹ̀mú àgbò.
Kékeré ẹkùn.
Wọ́n dán lóhùn.
Ewé kan ń bẹ tí àwọn bàbá wa ń pè ní ẹ̀mú àgbò.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́bẹ̀.
Èso ẹ̀ la nílò. Ẹni tí ò bá dà mọ̀ kó lọ sọ́dọ̀ àwọn eléwé ọmọ, wọn ò tà fún ẹni náà.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ewé kan ń bẹ tá a mọ̀ sí ewé àìlú.
Ewé àìlú.
Bí ìtàkùn báyìí ló ṣe rí, ènìyàn ò kó púpọ̀ díẹ̀ sí i. Èkùrọ́ díẹ̀ a ó kó mọ́, a ó wàá kó gbogbo ẹ̀ sínú agbada kan.
A ó kó gbogbo ẹ̀ sínú agbada ńlá kan.
A wàá jó gbogbo ẹ̀ papọ̀ pẹ̀lú odidi atare kan. Tá a bá ti jó tán, a ó lọ tí ó kúnná dáadáa.
Ṣé ń gbọ́?
Iṣẹ́ dé.
Ẹ̀kọ́ gbóná, ìjìnlẹ̀ ọ̀rọ̀ ṣoògùn bà, ẹ máa yọ̀ mu.
Ẹ máa yọ̀ mu o.
Ẹ wo bí obìnrin tó ń wojú Ọlọ́run fún ọmọ bíbí bá ti parí nǹkan oṣù ẹ̀, yóò máa fi mu ẹ̀kọ́ gbóná ní o.
Ṣé ń gbọ́?
Ó sì lè fi fọ́ ẹ̀kọ́ tútù mu.
Ṣé ń gbọ́?
Tó bá wù ú bẹ́ẹ̀.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ọbẹ̀ bí pẹ̀lú ẹ.
Iṣẹ́ yìí àìfi fọ́ ẹ̀kọ́ mu lórí ìnáró.
Pínrínpínrín.
Obìnrin ọ̀hún ó jókòó mu ẹ̀kọ́ náà ni o.
Ẹ máa dé o, yóò jókòó mú ni o.
Bó bá ṣe ń lò ó, ọkọ ẹ̀ ó máa bá ní àjọṣepọ̀.
Ó ó.
Bó bá wu ọkọ náà, wọ́n lè jọ mu ẹ̀kọ́ yìí, kò sóhun tó burú níbẹ̀.
Kò sí tó bá dín bẹ́ẹ̀.
Ní kété tó bá parí nǹkan oṣù ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí ní lò ó títí di ìgbà tí obìnrin máa ń rìlíìsì ẹyin. Àwọn òyìnbó ń pe ìgbà náà ní ovulation period.
A lọ lọ skul sẹ́.
Ẹ wò ó, bí wọ́n bá ṣe ń lò ó ni wọ́n máa ní àjọṣepọ̀ o. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ọ̀dọ́ lóhùn.
Ojoojúmọ́ ni wọ́n ó máa lò ó títí tí ọlẹ̀ ayọ̀ ó fi sọ nínú obìnrin náà.
Ṣé ń gbọ́?
Lágbára Olódùmarè, obìnrin náà ó finú ṣoyún, yóò sì fi ẹ̀yìn gbọ́mọ pọ̀n o.
Simple science ni.
Ẹ wò ó, kí ọkùnrin àti obìnrin ọ̀hún ó kọ́kọ́ lọ ṣàyẹ̀wò nílé ìwòsàn o.
Ó wà very important.
Kóbìnrin ó ṣàyẹ̀wò lé ọmọ ẹ̀, kí àwọn dókítà ó ṣàyẹ̀wò gbogbo ohun tó ń jẹ́ kí obìnrin ó lè lóyún.
Ó ṣe pàtàkì o.
Kí ọkùnrin náà ó ṣàyẹ̀wò nípa àtọ̀ ẹ̀ bóyá ó lè dọ́mọ. Àtọ̀ tó bá lẹ ò lè dọ́mọ o.
Pínrínpínrín.
Obìnrin tí akùdé ti bá ilé ọmọ ẹ̀ tàbí ní oyún ìju ò lè lóyún o.
Ó ní tì.
Kékeré ẹkùn.
Ọ̀dọ́ lóhùn.
Bí dókítà bá fòǹtẹ̀lú wípé àwọn méjèèjì kò sóhun tó ṣe wọ́n mẹ́díkálì, mo fi dá yín lójú wípé bí wọ́n bá lo iṣẹ́ yìí, Olódùmarè ó sàmì sí o, wọ́n sì dọlọ́mọ láyé.
Ó ṣú Tested and confirmed ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin tọ́mọ yín ń bẹ lókè òkun tí wọ́n ti náwó náwó látàrí kí wọ́n lè dọlọ́mọ láyé, ẹ gbìyànjú ẹ̀ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ fi ránṣẹ́ sí wọn o. Lágbára Olódùmarè, yóò jẹ́ fún gbogbo ẹni tó bá lò ó.
Dáhùn ló bí ìyá ọ̀kẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà. Ẹ máa yọ̀ mu.
Ẹ máa yọ̀ mu ni.
Ẹ wò ó, gbogbo ẹni tí ọ̀nà dí mọ́, ayé òróró kàn ọ́ rí, bóun rere bá ń bọ̀ fún ọ kì í tẹ̀ ọ́ lọ́wọ́, gbogbo ọ̀nà dí mọ́ ọ, ojú kan ló wà bí omi adágún, kí ẹni náà ó lọ wá òbẹ̀.
Kárí láé. Òbẹ̀ ó dé ní.
Èpo ọ̀bọ̀ díẹ̀.
Èpo ọ̀bọ̀ ó dèjì.
Egbò túdè díẹ̀.
Ó di mẹ́ta.
Èso làpálàpá gbígbẹ.
Ó di mẹ́rin.
Tinú ẹ̀ la nílò. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Wọ́n fọ́lò rẹ̀.
Wọ́n lè jó papọ̀, wọ́n sì lè lọ tàbí gún ní gbígbẹ.
Tó bá wù wọ́n náà lè ṣe.
Tó bá ti kúnná dáadáa, kí ẹni náà ó fi ọṣẹ tó bá wù kó.
Ṣé ń gbọ́?
Ẹ wò ó, bí nǹkan bá le fún ènìyàn pátápátá tí ọ̀rọ̀ ọ̀hún ò yé ẹni náà mọ́, kẹ́ni náà ó lọ wẹ ọṣẹ yìí lódò tó ń sàn.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Lágbára Olódùmarè, ara ó dẹ ẹni náà o.
Ó di dandan kára ó dẹ̀.
Ó di dandan.
Bí èèyàn bá wà lórí ìdùbúlẹ̀ àìsàn, ohun tí wọ́n lọ̀ tàbí gún papọ̀ yìí láì tí ì fi ọṣẹ kó, kí wọ́n ó dà á sínú àdí.
Àdí.
Kẹ́ni náà ó máa mú, ara ó dẹ ẹni náà o.
Ó ṣú ọjọ́.
Gbogbo ìdè tí wọ́n fi dè é sórí àìsàn ni ó já pátápátá.
Pátápátá porongodo tí ò ní sẹ́kù.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ọ̀dọ́ lóhùn.
Ẹlòmíràn á ní kò sí odò lágbègbè àwọn.
Òótọ́ ni o.
Kì irú ẹni bẹ́ẹ̀ ó fomi gbóná wẹ̀ nílé. Ẹni tí kì í lo omi gbígbóná lè fi omi tútù wẹ̀ tiẹ̀.
Ẹni tí ìbá lomi gbóná kó kọ́kọ́ gbómi kaná ná, kó wá dààmú mi tí ó fi wẹ̀ kómi ọ̀hún ó tutù.
Ẹ wo, àárọ̀ kùtùkùtù là ń wẹ̀ ọṣẹ yìí o.
Ṣé ń gbọ́?
Lágbára Olódùmarè, gbogbo ọwọ́ ayé tó wà lára ènìyàn tí ò jẹ́ kó rọ́nà lọ ní ó kúrò pátápátá o.
Pátápátá tí ò ní sẹ́kù kan.
Kékeré ẹkùn.
Ọ̀dọ́ lóhùn.
Ìmọ̀ sáyẹ̀nsì Yorùbá àwọn bàbá wa nípa àdán àti òbẹ́pọ̀ jàǹtìrẹrẹ o.
Dáadáa.
Ṣùgbọ́n kò sáàyè mọ́ nínú fọ́nrán yìí o.
Kò sáàyè, ọjọ́ ti lọ o.
Fún èyíkéyìí ìmọ̀ràn lórí bá a ṣe ń gbélé ayé rọrùn, ìwọ nílò sáyẹ̀nsì Yorùbá fún ọjà rẹ, ìgbé ayé rẹ, àìsàn tó ń dà ọ́ láàmú, iṣẹ́ rẹ ò lọ déédéé, kàn sí wa, a ó dá ọ lóhùn.
Pápá là á dán lóhùn.
Ìbà fún Olódùmarè, ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán, tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ wò sì ní jọba láṣẹ Èdùmàrè.
Àṣẹ o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀kàrẹ̀ láì.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ̀ mu.
Ẹ máa yọ̀ mu o. Tó o dìgbà kan náà o, ẹ pàdé wa nù fọ́nrán mìíràn o. Ire o, ire kàbìtì.
Ẹ á dúró sí.